Ẹ̀yin tiwa, ṣàlàáfíà lẹ wà? Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. A dẹ̀ kú bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ yìí. A kú bí gbogbo ẹ̀ bó ṣe ń rí. A dẹ̀ kú bí gbogbo ẹ̀ bó ṣe tún ń jáde lọ́tùn tó ń jáde lósì. Ìkànnì Àwarawa TV náà ni. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń subscribe sórí YouTube channel wa, tẹ́ ń comment, tẹ́ ń like, tẹ́ ń follow gbogbo àwọn stories eléyìí tá à ń drop. Bóyá political story ni, bóyá issue tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ society ni. Ẹ ṣáà ń bá wa follow ẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bá a ṣe ń jẹ ìkan kó kúnná, ní míì tún ń jáde síta. Bá a ṣe ń sọ̀rọ̀ kan kó tán ńlẹ̀, ní míì tún ń dìde. Lórí ọ̀rọ̀ Táyọ̀ Àyìndé la wà tí ọ̀rọ̀ Dr. Keo tó tún fi jáde. Kò lè jẹ́ tuntun sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá gbọ́ Dr. Keo. Àwọn míì dẹ̀ níyì, wọ́n máa wò pé kí tún ló ń jẹ́ Dr. Keo. Fún gbogbo àwọn tó jẹ́ pé a máa ń lọ sórí Instagram dáadáa, a máa ń lọ sórí Gistlover dáadáa, a ti máa gbọ́ nípa story Dr. Keo. Ta ni Dr. Keo? Kí ló bá story Dr. Keo dé? Ẹ̀yin ṣáà rọra wá popcorn àti soft drink tẹ́ fi máa rọra máa step ẹ̀ down, kẹ́ máa follow bí mo ṣe rọra máa mú wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bí mo ṣe nǹkan, ìdí tí a fi ń múrú àwọn nǹkan báyìí wá kò ń ṣe pé ká fi sọ̀rọ̀ àbí ká sọ pé a fẹ́ fi mú gist lásán wá àbí ká fi kàn fi rẹ́rìn-ín lórí ẹ̀. No. Gbogbo àwọn nǹkan tá à ń mú wá yìí, à ń mú wá ká lè society wa pátápátá. The little táwa náà lè ṣe, ká lè ṣe, ká lè fi lè wò pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá sọ síta, tá a pariwo ẹ̀ síta, tó ní kálukú sọ̀rọ̀ síta, tí àwọn tó jẹ́ ẹni tọ́rọ̀ yẹn tó ṣẹlẹ̀ sí lọ́dọ̀, tí wọ́n hùwà tí ò da yẹn, kán mọ̀ pé àwọn ò níbi kankan láti hide. Òun la ṣe ń sọ̀rọ̀ àwọn nǹkan báyìí síta kí gbogbo wa lè bá wà ní safe society. Ẹ jẹ́ kí n bọ́ sórí ọ̀rọ̀ Dr. Keo tí mo sọ. Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ ni mò ń sọ. Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ yìí, medical doctor ni. Nígbà tí gist ẹ̀ tó jáde síta, Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ náà ní UK ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n torí àwọn ìwà tí ò da, ìwà rádaràda, ìwà rédèrèdè yìí náà ṣe ni wọ́n deport ẹ̀ wá sí Nàìjíríà. Wọn kò tiẹ̀ deport ẹ̀ gan. Nígbà tí àwọn UK government tí wọ́n kà pé ó molest àwọn ọmọ kéékèèké, àtọkùnrin àtobìnrin, ó molest wọn, àwọn patient ẹ̀, ó molest wọn. Ni wọ́n bá wò pé, "Ah ah, ìwọ yìí, irú nonsense wo leléyìí?" Ní UK lọ́hùn, Frank Ọlálẹ́yẹ ló ń jẹ́ nígbà tó wà ńbẹ̀. But nígbà tọ́wọ́ ti fẹ́ kàn án, ló sáré pápàpá, ló gba back door, ló padà wá sí Nàìjíríà, ló sọ orúkọ ẹ̀ di Fẹ́mi Ọlálẹ́yẹ. Àtìgbà yẹn ló ti ń jẹ́ Fẹ́mi Ọlálẹ́yẹ. Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ, Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ ni gbogbo àwọn èèyàn ń pè é ní Nàìjíríà. Ṣùgbọ́n ní UK, Frank Ọlálẹ́yẹ ló ń jẹ́. Pé ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀, ó sá wá sílé. Ó padà fẹ́yàwó ní Nàìjíríà níbí báyìí, tó dẹ̀ ní hospital tiẹ̀, tó dẹ̀ tún ń ṣiṣẹ́ káàkiri káàkiri. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní iṣẹ́ tó ń ṣe ọ̀hún kò ní license fún, he is not authorized to, kò ní license fún. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé Nàìjíríà na Naija we dey now. Oníkálukú máa ṣe nǹkan tó máa ṣe, ó dẹ̀ máa go scot free láìsí ẹnì kankan tó máa check ẹnì kankan. Ṣùgbọ́n gbà kan nìyẹn. Nísìnyí, social media ti ń check àwọn èèyàn dáadáa. Ẹni tó bá wù kó jẹ́, social media máa check ẹ, àwọn èèyàn máa drag ẹ, àwọn èèyàn máa wá jáde. Nígbà tí Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ tán ló máa ń ní sex pẹ̀lú àwọn patient ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn married woman ni wọ́n àtàwọn ọmọ kéékèèké. Àwọn videos ẹ̀ wà, ó wà dáadáa. Ṣùgbọ́n torí pé bí YouTube ṣe lọ, a lè gbé àwọn videos yẹn síta níbí báyìí. Orí Telegraph ni àwọn videos yẹn máa ti land. Tẹ́yin náà máa lọ wò ó lórí Telegraph wa. A máa fi Telegraph link yẹn sórí YouTube page níbí báyìí. Níbẹ̀ ni wọ́n ti sọ pé ó ti ń ṣe oríṣiríṣi. Tó bá wá ní nǹkan ṣe pẹ̀lú wọn tán, á tún máa threaten wọn pé ẹnikẹ́ni nínú wọn tí ó bá sọ síta, nǹkan tó máa ṣe fún un. Kì í má gbàgbé. Ibi tẹ́ ti máa mọ̀ pé there is more to nǹkan tí Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ ń ṣe nìyí.
Kó tó bẹ̀rẹ̀ sí ní ní sex pẹ̀lú wọn, á kọ́kọ́ set camera phone ẹ̀, á record ẹ̀. Bí gbogbo activities wọn ṣe ń lọ, á record ẹ̀. Tó bá ti wá ṣe tán, á wá máa threaten àwọn ènìyàn pé òun máa release nude pictures wọn, òun máa release nude videos wọn tí wọ́n bá fi lè fi, tán bá sọ síta. Àwọn yẹn náà yá fi ṣe sonú ẹ̀ kó. In fact, oríṣiríṣi ọ̀nà ló fi máa ń ṣe àwọn nǹkan tó máa ń ṣe, to the extent pé ó ready láti sanwó fún àwọn family tí ọ̀rọ̀ bá kàn, kó sanwó, kó sanwó tán pátápátá fún wọn. Any amount tó bá bill ẹ̀, ó máa san. Oríṣiríṣi ìwà tó ń wù ní, tó dẹ̀ máa ń jẹ lọ. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ọba tó bá ṣe tán láti mú yàn báyìí, nǹkan kékeré ló máa ṣẹlẹ̀ tọ́lọ́run máa fi wò pé ìwọ, àsìkò ẹ ti tó. Ṣé rí Dr. Ọlálẹ́yẹ yìí, ó ti níyàwó sí Nàìjíríà bí mo ṣe sọ. Bí ìyàwó ẹ̀, ó gba ọmọ ọ̀dọ̀ kan sí ọ̀dọ̀. Bí Dr. Ọlálẹ́yẹ bó ṣe bẹ̀rẹ̀ sí ní molest ọmọ yìí nìyí. Wọ́n ló ti ń molest ọmọ náà láti a year 9 months. In fact, òun ló disvirgin ọmọ yẹn. Ìgbà tó disvirgin ọmọ yẹn tán, wọ́n ní ó máa sọ fún ọmọ yẹn pé kò gbọdọ̀ sọ fẹ́ni kankan o. Kọ date èní sílẹ̀, tó o bá fi lè sọ fún anybody, o máa kú ni. Wọ́n ní bí Dr. Ọlálẹ́yẹ ṣe máa ń sọ fún ọmọ yẹn nìyẹn. In fact, ó ṣe é ṣe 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 tí kò lè mú mọ́ra mọ́. Báwo wá ní ìyàwó ẹ̀ ṣe wá gbọ́? Báwo ni ìyàwó ẹ̀ ṣe mọ̀? Lẹ́yìn tó ti ń ṣe fún a year 9 months, ìyàwó ó ṣáà get to know. Nígbà tí ìyàwó mọ̀, ìyàwó bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí sí pé, "Ah ah, báwo lèèyàn ṣe máa ṣe irú nǹkan báyìí? Irú èèyàn wo rèé?" Bí ìyàwó ṣe wò pé, ah, òun ò tí ì mọ ọkọ tóun fẹ́ o. Eléyìí náà tún ṣe ní ṣe pẹ̀lú gbogbo àwa tó jẹ́ pé a máa ń hide fún ìyàwó, hide fún ọkọ. Disaster burúkú ni k'Ọlọ́run ṣọ́ wa ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ni ò mọ ọkọ tó fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọkọ ni ò mọ ìyàwó tó fẹ́, ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò mọ ọmọ tó bí, tó jẹ́ pé wọ́n á ṣe bí èèyàn gidi níwájú yín, tán bá ti dẹ́yìn yín báyìí, ẹranko gbáà ni wọ́n. Bí ìyàwó ṣe ní kí gbogbo bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tó lè ṣe nìyẹn. Ó wá sanwó fún àwọn hackers pé kán bá òun hack gbogbo files orí system àti fóònù Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ. Bí ìyàwó ṣe rí pé tán bá ní kí wọ́n kó Lagos State sílẹ̀ báyìí, half of Lagos State, àwọn obìnrin tó jẹ́ married women bẹ́ẹ̀ ni ọkọ òun ti bá ní àjọṣepọ̀, àtàwọn ọmọ kéékèèké ni ó ní pictures, nude pictures wọn lọ́wọ́. Eléyìí wá jẹ́ kí ìyàwó kó wò pé, ah ah, so òun ò tiẹ̀ mọ ẹni tóun fẹ́ látọjọ́ yìí. Bí ìyàwó tí wọ́n pe orúkọ ẹ̀ ní Rẹ̀mí bó ṣe wò pé ọ̀rọ̀ yìí kò lè tán síbẹ̀ o. Ó kàn pé Dr. Ọlálẹ́yẹ pé kí ló dé tó ń ṣe báyìí? Bí Dr. Ọlálẹ́yẹ ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ nìyẹn. Ìyàwó bá ní òun ò lè dúró sínú ilé pẹ̀lú èṣù ọkùnrin yìí o. Ìyàwó ṣá pack gbogbo ẹrù ẹ̀. Rẹ̀mí pack gbogbo ẹrù ẹ̀ kúrò nínú ilé. Ó kó kúrò nílé. Dr. Ọlálẹ́yẹ wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ gbogbo àwọn chat wọn tí ó fi ń bẹ̀, tó fi ń admit gbogbo àwọn atrocities tó ti commit, gbogbo ẹ̀ náà lẹ́yìn ẹ̀ ń wò yìí. Ó ń bẹ̀ ìyàwó gidi. Ìyàwó ṣáà ní òun ò ní padà sílé yẹn. Nígbà tí ìyàwó tó ní káwọn ọlọ́pàá arrest ẹ̀, ó dé police station, ó confess lóòótọ́ pé lóòótọ́ lóòótọ́ ni òun ṣàwọn nǹkan tí wọ́n lóun ṣe. In fact, wọ́n record àwọn videos ibi tó ti ń confess, wọ́n record ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n na Naija we dey o. Ṣé ẹ mọ̀, kó tó di pé adiju alájú báyìí, ọ̀rọ̀ bá ti yí padà. Àwọn ọlọ́pàá wọ́n ti da ọ̀rọ̀, wọ́n ti dà sọ́tùn dà sósì, wọ́n ti dà sí kọ́tà. Wọ́n wá fẹ̀sùn kàn àwọn kan tí a máa ń wò pé activist ni wọ́n, ajìjàgbara, ajìjàfọ́mọnìyàn. Àwọn tí ó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, ṣe rántí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess nígbà yẹn náà tí wọ́n drag Bàbá Ìjẹ̀ṣà, generator I better pass my neighbor. Ẹ ti rántí Tókẹ́ Benson, Adétóun Ọ̀nàjọ́bí tí gbogbo èèyàn mọ̀ sí Just Adétóun àti Princess. Ṣé ẹ rí nsìn, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ láàrin Princess Adétóun Ọ̀nàjọ́bí báyìí. Wọ́n ti oníkálukú ti pé gàrí torí wọn ò sí on the same page láti jàjà tí wọ́n ń jà yìí mọ́. Torí pé wọ́n ti wò pé project làwọn ti gbé sọ́wọ́ yìí, project gbogbo ẹni tó bá molest àwọn ọmọ kéékèèké, project ẹni tó bá ń rape àwọn ọmọ kéékèèké.
Náà wò pé àwọn ti gbé sọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá yàtọ̀ báyìí torí pé Adétóun Ọ̀nàjọ́bí, Just Adétóun, ó ní nǹkan ṣe pẹ̀lú Dr. Lálẹ́yẹ. Bóyá ṣe mọ̀ pé Èkó, Èkó now na small place, ojúkára. Bí ìyàwó Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ tó ń ṣe Rẹ̀mí Ọlálẹ́yẹ, ó ṣáà ní láti lọ sórí program Morayo Brown ní TVC láti lọ sọ̀rọ̀ síta pé òun ò lè dá keep kíní sí ara mọ́, òun ní láti speak out. Ibi tó ti ń sọ̀rọ̀ ni Adétóun Ọ̀nàjọ́bí bá bẹ̀rẹ̀ sí ní bá Morayo Brown, ó ń bá chat ìpè irọ́ ni woman yẹn ń pa o, woman yẹn ó mú ọmọ ọ̀dọ̀ yẹn, kò ń ṣe ọmọ yẹn ò family pẹ̀lú woman yẹn o. Níṣe ni ọmọ yẹn ló ń ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ woman yẹn. In fact, ọmọ yẹn gan minor ni, under age lọmọ ọ̀dọ̀ yẹn. Tí woman yẹn máa nà án, ó máa nà án bí ẹni máa kú, ó máa nà án. Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé Morayo Brown náà fẹ́ ṣe níṣe, being professional enough, kò ń ṣe lórí afẹ́fẹ́ yẹn ló ṣe yẹ kó ti attack woman yẹn láti sọ pé, "Madam, ẹ gbọ́, wọ́n lọ́mọ yìí kò ń ṣe family yín, wọ́n lẹ máa nà án." Ṣé ọ̀rọ̀ yẹn papọ̀ pé wọ́n máa nà ọmọ àti wọ́n molest ọmọ for a year and 9 months, wọ́n ní sex pẹ̀lú ọmọ, both anus and vagina ló ti ń ṣe ọmọ yìí? Ṣọ́rọ̀ yẹn papọ̀? Bí wọ́n ṣáà ṣe dá program rú lọ́jọ́ yẹn, tí program Morayo tó ṣáà tí ò lórí, tí ò nídìí lọ́jọ́ yẹn nìyẹn. Àtìgbà yẹn ni Adétóun Ọ̀nàjọ́bí, Just Adétóun, ló ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi oríṣiríṣi pé à tíyàwó Fẹ́mi Ọlálẹ́yẹ tó bá sọ pé òun ṣetán láti mú nǹkan lẹ̀ pẹ̀lú òun, kó bá òun sọ̀rọ̀, kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Nígbà tí ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n gbé wọlé, gbogbo ẹ̀ ó ṣàparí, ọ̀rọ̀ ò níyanjú. Nígbà tí ọ̀rọ̀ ó tún wá padà ní ìyá Fẹ́mi Ọlálẹ́yẹ, ṣé mọ̀ pé nígbà míì téèyàn bá hùwà míì, wọ́n máa ní ìyá ọmọ yìí dà? Wọn ò need láti máa introduce ìyá man yìí dà ká tó mọ̀ pé irú ìyá tí ìyá yẹn jẹ́ ni. Though as a mother, wàá fẹ́ cover up fọ́mọ ẹ̀, but not to the extent of pé wàá wá fẹ́ báyé ọmọ mi jẹ́. Bí ìyá Fẹ́mi Ọlálẹ́yẹ bó ṣe pe Rẹ̀mí nìyẹn pé, "À, Rẹ̀mí, ṣé nǹkan tó ṣe yìí dẹ̀ dáa? Ṣé bó ṣe ṣe yìí dáa? Ṣó fẹ́ pọmọ òun ni?" Ìyá yìí ò ro ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́mọ tiẹ̀ ti pa sáyé ládùúrú nǹkan tí wọ́n lọ́mọ ẹ̀ ṣe. Ìyá yìí ò rò ó kó tó máa sọ nǹkan tó ń sọ yìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá náà sọ.
Rẹ̀mí, ó dàbí ẹni wípé nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ tó yàtọ̀. Ó dẹ̀ ní àròjinlẹ̀. Ṣé mo ṣàìdí ẹ̀ ni kó tiẹ̀ fọdún kan àtààbọ̀ kó fi mọ̀ lẹ́ẹ̀sọ ọmọ? Ṣé ojú òrírú ẹ̀rí ni pé kó wá pa á? Èmi ò ní gbà fún ẹ. Ọlọ́ọ̀dẹ ní jẹ́ kó ṣeé ṣe fún ẹ, Rẹ̀mí. Lórúkọ Jésù, kò ní ṣeé ṣe fún ẹ. Ọmọ mi wá bá mi nílé, ó dẹ̀ ń sọrú eléyìí jáde lẹ́nu, ó ń sọ fún mi pé tó fọdún kan àtààbọ̀. So tó bá irú kan bá ṣẹlẹ̀, ṣé the best ni pé kí wọ́n sọ pé kọ́mọ mi kú? Ọmọ mi ò ní kú o. Ìwọ ń tó gbìn ló máa ká, irúgbìn tó ń fún ó máa ká lórúkọ Jésù.
Adétutù, kú jọ́ mẹ́ta o. Fẹ́mi tó ṣàlàyé nǹkan kan fún mi wípé Rẹ̀mí bẹ́ẹ̀ sọ. Rẹ̀mí ó hùwà tí ò dáa sí Fẹ́mi, ó dájú ẹ̀. Ọlọ́run dẹ̀ máa fìyà ẹ̀ jẹ. Ó ti láti ti gbalé lọ́wọ́ Fẹ́mi, ó ti jókòó ń bẹ̀, ó dẹ̀ rò pé òun lè fara rẹ̀ gbé bẹ́ẹ̀. Kò ní ṣeé ṣe fún un. Ṣé ìwọ̀n ti kóòtù dé sí ọ̀rọ̀ rẹ̀ ni? Ó gbé Fẹ́mi lọ sí police station, ó ti mọ́ bẹ́ẹ̀. Ọ̀run máa dájọ́, ọ̀run máa dájọ́. Náà wọ́n rí Adétutù, ó ti ń jìyà ẹ̀. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ pásọ̀ bó ní cancer, cancer of the breast.
Lẹ́yìn ọ̀rẹyìn tí gbogbo ẹ̀ ti kúrègbé tó ń lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní Dr. Fẹ́mi Ọlálẹ́yẹ kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ẹ ti máa mọ̀ pé man yìí ti di ògbóǹtarìgì, ògbóǹgbóǹgbòsírígbó sínú ká máa ṣe ìṣekúṣe pẹ̀lú àwọn ọmọ kéékèèké, pẹ̀lú àwọn married woman. Ọmọ tí a sọ pé under age yìí, Tí wọ́n ní ọmọ ọ̀dọ̀ ló ń ṣe lọ́dọ̀ ìyàwó Fẹ́mi Ọlálẹ́yẹ. Ta ni wọ́n ti bà childhood memory ẹ̀ jẹ́ ìsìn? Kí ni ká ti sọ pé kí tiẹ̀ jẹ́? Ṣé ká ní nǹkan tí ìyá Fẹ́mi Ọlálẹ́yẹ tó ń sọ pé ìyàwó ọmọ òun máa ká nǹkan tó gbìn, ká sọ pé bẹ́ẹ̀ ni ni? Kí ló dé tí àwọn òbí tá a lè fi ojú ibi tó yẹ ká máa fi ríran ká má fi tẹ̀lẹ̀? Nígbà tí ẹ̀yin sọ̀rọ̀ báyìí lórí ọmọ ọlọ́mọ, tí ẹ rò pé lórí ọmọ tí ẹ rò pé tọmọ ọlọ́mọ náà ń bo ló fẹ́ já sí. Though ọ̀rọ̀ yìí ò tíì tán o, kò tí ì tán rárá. Ṣùgbọ́n ó máa ń jẹ́ nǹkan tó máa ń dùnyàn pé ẹni agbójú okùn lé ò jẹ́ ní àgbà. Níbo ni strength tí Just Adétún, Ìyábọ̀ Òjó àtàwọn tó kù tí wọ́n support Princess ńgbà àti ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, níbo ni strength yẹn wà ńsìn tí wọn ò wá lè lò mọ́? Princess nìkan ló wà lórí pé òun ń jà fún justice fún àwọn ọmọ eléyìí tí ọ̀rọ̀ kan, pàápàá ọmọbìnrin tí wọ́n sọ pé maid ni.
From there, he keeps on going. And there was a day he disvirgin me. That very day, it happened in the study. It happened around 2 p.m. at night when my auntie was already sleeping and children were already sleeping. He came in, he woke me up and said he wants me to help him with coffee. I brought him the coffee, and then he pushed me to the branch chair in the study and then forced me and had sex with me. I was trying to tell him that I don't want this because already he already asked if I was a virgin. I said yes, I want to disvirgin when I'm in my husband's house, and he told me that virginity is nothing. That if in his hospital, that if girls are pregnant or they are disvirgin, he knows the way he's going to lie to the parent that virginity is nothing. Even a girl of 13 years old is not a virgin. That what is virginity? He forced me, he had sex with me, even after I tried to resist. After that, he then cleaned the blood, and I was really sad that day. So I don't really know what he did with the blood. And he gave me this two tiny tablet for me to drink. And then there was something he held on his hand, which I cannot remember what he said. And he said, "Mark this day. The day you say anything about this, you will die." So whenever he keeps on doing this for 1 year and 9 months now. And each time he do, you say, "The day you will say anything, you will die." Every day he keeps on threatening me that. And I've not been able to tell my auntie about this.
Ẹ jọ̀ọ́, ṣé ìyàwó tó kúrò nílé ṣó jẹ̀bi ni? Báwo la ṣe fẹ́ sọ pé ọkọ mi o, gbogbo ìdá méjì Èkó tó jẹ́ married woman l'Ékòó ni ló ti bá ní nǹkan papọ̀ tán, kínú èèyàn dẹ̀ máa dùn sí i? And tá a bá dẹ̀ sọ̀rọ̀, ọkùnrin náà ló máa bọ́ sí orí pulpit ní church tó máa máa preach. Òun náà ló máa sọ pé ó fẹ́ ṣe outreach káàkiri. Hey, ẹ rí i pé nǹkan wà, bá a ṣe ń jẹ̀kọ pé kó kúnná lèmíì tún ń bọ́ síta. Ọlọ́run Ọba ò ní máa bo àṣírí gbogbo àwọn tó bá jẹ́ ìka ẹ̀dá o. Gbogbo ẹni tó bá ń ṣe ìṣekòtọ́, tó ń ṣe ibi pátápátá, kó lọ jáwọ́ ńbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa. Ẹ dẹ̀ máa bá wa share fídíò yìí, kí ẹ dẹ̀ máa bá wa like, kẹ́ máa comment. Ẹ ṣé púpọ̀.